Ó dùn lọ́dún òjé. Ẹlẹ́yinjú ẹgẹ́. Ìsàsá mẹ́kù sunwọ̀n. Ayé mọ bí ọgbà. Ikí dúdú àtẹ́wọ́. Ẹkùn dẹ́ran sàmù sàmù sàmù. Ò lẹ́ran tútù lẹ́ran gbígbẹ. Àrọ́ ọ̀run ọ̀pẹ̀. Ìbá fọ̀rúnmìlà. Níjọ́ gúnugún gbé láṣẹ lọ. Àṣẹ àṣẹ ọ̀sẹ̀ rẹ̀. Ọba Adéyẹyè ti gbàṣẹ lónìí. Ẹ̀mí rẹ̀ á gùn.
Àṣẹ.
Gbogbo ẹni ó bá súre fún ìrìn àjẹ́ tí ó.
Àṣẹ.
Gbogbo ẹni ó bá ṣàdúrà nídàkejì fún èpè asán ajẹ́ tiwọn.
Àṣẹ.
Adọlọ́lá Adọlọ́lá, bó o ṣe jẹ́ bàbá fún gbogbo ọba pátá, kò ní sí ẹ̀darí.
Àṣẹ.
Àwọn náà ò ní sí ẹ̀darí o.
Àṣẹ.
Ẹ̀mí rẹ̀ á gùn.
Àṣẹ.
A dúpẹ́ gbogbo awo pátá, a dúpẹ́ lọ́wọ́ rẹ bó ṣe ń gbé Ifá lárugẹ, ilé àtọ̀nà rẹ ò ní dẹ́kun o.
Àṣẹ.
Ọ̀fẹ́ bẹ̀rẹ̀ á fìn. Èrò rẹ̀ á dà. Wà á di arúgbó ọlọ́jà. Èyí bàbá bọ́ ṣé. Ọmọ tá a rẹ̀ ṣe. Kó bí onítọ́jú. Ilé bí òṣèdì kẹrù. Ìyá ló dé bá fọ̀ Ọ̀rúnmìlà. Ọmọ lọ fowó rà rèé lẹ́rú. Rèé lọ́nà jẹ́kù. Rèé lọ́nà jẹ́jẹ́. Àtòkútọ̀ sàlá ń jorí ẹyin lá. À ń kéré tí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. À ń dá sí kẹ́tẹ́ni. À ń rógbọ̀dọ̀dọ̀ lọ́tẹ́fọ̀. Elúkẹ́lú, ipòkípò, ọlákọ́lá kan tọ́lá Ọọ̀ni. Tèmi dè bẹ́là kọ́lọ́kun. Tèmi dè bẹ́là kọ́lọ́sà. Ọ̀bí àkọ́kọ́ ní ìkú. Kẹ́hìn lóró. Ìgbọ̀dọ̀ lọ́wọ́ yọ jorí. Ìgbọ̀dọ̀ ọmọ ẹ̀yọ́ kọjọ jù ọjọ́ gọ́mọ̀. Tèmi yọ tèmi yọ là kọ́ ké. Àkẹrẹ yọ yàgò mọ̀ yọrí. Wà yọrí sówó. Wà yọrí sọ́lẹ̀. Ọkùnrin abẹ́lẹ̀. Òfin díẹ̀ sílẹ̀ lọ́jọ́ lẹ́ni. Elédùmarè ló ń dó tiwọn. Ìyá ló ní bákan. Ẹ̀mí lẹ́ńkẹ́. Ó sáré ìlú Àwòyè. Ẹ̀mí lẹ́ńkẹ́ adé o. Aráàlú Àwòyè. Oyèrè ara máa bá lè ní mọ́dé òwúrọ̀. Ọba Ìjẹ̀rò. Ilé tó fi sílẹ̀. Láyọ̀ ló fi lé sí. Láyọ̀ ló máa bá lé o. Ọdẹ ẹ̀ pa. Ọdẹ ẹ̀ pasẹ́. Ọdẹ ẹ̀ pòfo. Ọdẹ ẹ̀ pàdánù. Ò ní pasẹ́ bàbá. Ò ní pàdánù. Ò ní pòfo. Ọ̀ní àlàkèsù. Ìlàdórí ẹ̀gbẹ́rẹ̀ só. Ìgbẹ́ni bá tí lò máa fi ìjọba ẹ wọ́lẹ̀. Ọ̀nì bọ́n ṣàmọ́dún. Lórí ọlọ́dún òkè.
Ẹ má wọ́n mi sí wọn lára.